Happy birthday, happy birthday, long life and prosperity o. Happy birthday, happy birthday, long life and prosperity o. Happy birthday, happy birthday, long life be certain. Happy birthday, happy birthday, long life be certain. Ìṣẹ̀lẹ̀ ọjọ́ ìbí ẹ̀dá láyé, ohun tó láàmìlaaka ni. Ọjọ́ abínisáyé, ọjọ́ má lè gbàgbé, ọjọ́ tó ṣe pàtàkì nínú ayé ọmọ ẹ̀dá èèyàn. Àdìtú lọ́jọ́ abínisáyé fún gbogbo ẹ̀dá láyé o. Fọ́dà ọ̀gá mi gbọ́, ikú ò ní pa ọ́ ní rèwerèwe, àìsàn ò ní gbé e nídè lọ́lá Jésù lókè. Reverend Father Emmanuel Ọ̀kàmì ooo. Reverend Father Emmanuel Ọ̀kàmì ooo. Ṣó ń bẹ nílé ní àbòròde, súré tètè kó o wá jẹ́ mi ní òtèmi. Torí wọ́n ní ọdọọdún là ń rórógbó, ọdọọdún là ń ráùsà, ọdọọdún là ń rọ́mọbì lórí àtẹ. Reverend Father Emmanuel Ọ̀kàmì ni mò ń ké sí o. Ṣebí wọ́n ní ẹni ọdún bá láyé ní sọdún, ẹni Èdùmàrè dá lọ́lá ní ṣògo. Ó ti sọdún èyí ná, ẹ̀mí ò ní bọ́ ní sàárè. Olúwa tó mi sí Àjọkẹ́ jòjòló, mo tún dé o. Àròyé kúkú níṣẹ́ ìbákà, igbe kíké níṣẹ́ ẹyẹ, kí n kọrin ewì níṣẹ́ tèmi, lónìí ni kò ní dọ̀la. Father Emmanuel Ọ̀kàmì, Olúwa ṣeun, wàá sẹ̀mí lórílẹ̀, you will pẹ́ like Methuselah. Ìkọ́ kì í kọ́ méjì lẹ́sẹ̀, ìkọ́ ò ní kọ́ ọ lẹ́sẹ̀ ó jàre. Happy birthday, happy birthday, long life and prosperity o. Happy birthday, happy birthday, long life and prosperity o. Happy birthday, happy birthday, long life be certain. Happy birthday, happy birthday, long life be certain. Mo dúpẹ́ Olúwa, ẹsẹ̀ tó dá fún fọ́jà tí ó kàn án. Mo dúpẹ́ aṣẹ̀dá mi, orí tó dá fún ń kọ́, ọpọlọ tó ń ṣiṣẹ́ bí aago. Mo rántí oore, mo yìn ọ́, ọba tó mú kí bá mi ó níyè nínú, ọba tó mú kí fada ọ̀ka mi ó wà láàyè. Mo yìn ọ́ o lórí ayé fádà wa, unbendable bender, unquestionable questioner, ọba tí fi mọ̀nàmọ́ná taná ìmọ́lẹ̀. Ẹ̀yin ṣebí wọ́n ní ọ̀pọ̀ ìlẹ̀kẹ̀ ní bẹ lọ́jà kí Ṣàngó tó wo kókó mọ́kẹ́lẹ́. Ṣebí wá ìrẹ̀lẹ̀ tó o ní láyé fi ń fún ọ lé tí ó gba tirẹ̀. Ǹlẹ́ o, arìnmárìndọ̀tí ọkùnrin ogun, ajímọ́tóní, ẹlẹ́yinjú àánú, ọmọ alára kan àrà kan tó ń fi wàásù dára fáráyé gbọ́. Kò yà mí lẹ́nu rárá o, àrà òun ló dá títí tí torí fi gbé ọ débi gíga. Ó wà ní wálẹ̀ láéláé. Ẹ bá mi sàmí, ẹgbẹ́ tó àmì ní àmì o Jésù. Ají fi Bíbélì sọlá, adámọ̀lẹ́kun ìwà ìbàjẹ́, akọ́mọlẹ́kọ̀ọ́ kó yè kooro, ọkọ bàbá ọ̀rọ̀, ìwà bàbá ìwà, ẹ̀yin lójú Màríà mímọ́. Ẹ bá mi kí, ẹ bá mi yìn ín, oníwà tútù bí àdàbà ni, ọlọ́pọlọ pípé sì ní fádà wa. Èdùmàrè ló kú dirí ẹwà fákùkọ, kì í ṣèèyàn rárá. Fádà Emmanuel Ọ̀kàmì mọ́ gbọ́ o, you will surely gbó bí gbogbo ti ń gbó, you must pẹ́ bí pépé ti ń pẹ́, you must fọwọ́ pẹ́rú fèrègì jobì fẹ̀yìntì jẹ́ ọmọ. Iṣẹ́ rere tó gbélé ayé ṣe ò ní dìbàjẹ́ lọ́lá Jésù lókè. Wọ́n ní bẹ́gùn ẹni bá jóore, orí atọ́kùn rẹ̀ awú ni. Ìwà ìrẹ̀lẹ̀ àti iṣẹ́ rere tó ń ṣe ló mú kí n máa lọ́gun tantantan. Àtùpà la fi ṣe é gbọ́dọ̀ kú o. Àtùpà la fi ṣe é gbọ́dọ̀ kú o. Fádà Emmanuel é gbọ́dọ̀ kú o. Àtùpà la fi ṣe é gbọ́dọ̀ kú o. Fádà Emmanuel é gbọ́dọ̀ kú o.
Àtùpà la fi ṣe é gbọ́dọ̀ kú o. Reverend Father Emmanuel Ọ̀kàmì o. Reverend Father Emmanuel Ọ̀kàmì o. Gbọ́ o, bó o ti ń dùn wá nínú, ìdùnnú ò ní tán lọ́ọ̀dẹ̀ rẹ. Tún wá gbọ́ o, bíkú bá ń pa níwájú tó ń pa lẹ́yìn, kò ní yà lọ́ọ̀dẹ̀ rẹ. Ire lójú owó ń rí, ire ni kó o mọ̀ rí lọ́jọ́ gbogbo. August 23rd náà ní ọjọ́ tá a bí legend sílé ayé. Gbọ́ o, iṣẹ́ ìránṣẹ́ rẹ ò ní dìbàjẹ́, ẹ bá mi sàmì àdúrà. Àgbo àgbo àtọ́ o, àgbo àtọ́ o, Father Emmanuel Ọ̀kàmì. For a wonderful person like you, happy birthday, more life, more grace and anointing to your ministry. You are a priest forever. Happy birthday, happy birthday, long life and prosperity o. Happy birthday, happy birthday, long life and prosperity o. Happy birthday, happy birthday, long life be certain. Happy birthday, happy birthday, long life.